Ó kọ́lé jọ, ó sì tún kọ́ ààsẹ̀ jọ. Kí ni Yorùbá ń pè ní ààsẹ̀? Ààsẹ̀ ní ilẹ̀kùn kékeré kan tí a máa ń fi sí iwájú ilẹ̀kùn nígbà tí a bá kan ilẹ̀kùn tán. Ilẹ̀kùn kékeré tí a tún wá kàn tẹ̀lé, òun ni à ń pè ní ààsẹ̀. Báwo ni ó ṣe di nǹkan tí Yorùbá ń sọ pé ó kọ́lé jọ, ó sì tún ká àsè jọ? Ẹ máa wò pé kí ni ìtumọ̀ ilẹ̀kùn kékeré yìí. Ní ayé àtijọ́, tí a bá fẹ́ kọ́lé, èèyàn máa ń fọwọ́ jurí kọ́lé. Nìyẹn ni pé kì í ṣe pé ó rọrùn láti kọ́lé bẹ́ẹ̀, kì í ṣe ilé ẹyẹ. Nígbà téèyàn bá wá kọ́lé tán, a ti fi ilẹ̀kùn sí ẹnu ọ̀nà kọ̀ọ̀kan ogun. Ẹni tó bá wá kọ́lé tí ó fi ilẹ̀kùn sí ẹnu ọ̀nà rẹ̀, nígbà tí ó fi ilẹ̀kùn sẹ́nu ọ̀nà rẹ̀ tán, ó sì tún ráyè láti tún wá fi ilẹ̀kùn kékeré kan sí ẹnu ọ̀nà, nítorí pé tá a bá ṣílẹ̀kùn ńlá kalẹ̀ lẹ̀, á wá ti kékeré náà kí afẹ́fẹ́ lè máa wọlé. Ìdí tí wọ́n fi fi kékeré yìí sí ni pé kí ẹran má lè wọlé, àwọn ewúrẹ́ tàbí adìyẹ tàbí àwọn nǹkan míì tó lè máa dà wá láàmú ni wọ́n ṣe máa ń fi ilẹ̀kùn kékeré yìí náà sí. Ẹni tí ò tiẹ̀ tí ì rówó kan ilẹ̀kùn ńlá, ṣé òun ni yóò tún máa kan ilẹ̀kùn kékeré? Ẹni tí ó bá wá kan ilẹ̀kùn ńlá tó tún fi kékeré sí ni a ó sọ wípé à, èyí mọ̀ lówó dání o, ó kọ́lé jọ, ó sì tún ká àṣẹ sí. Ìyẹn ni pé àṣẹ yìí ni ilẹ̀kùn kékeré tó dàbí ilẹ̀kùn tí ó ń lé àwọn ẹran sá sẹ́yìn tí wọn ò fi ní lè wọ ilé là ń pè ní àṣẹ. Ẹni tó bá lówó dání ni wọ́n máa ń fi èyí sí ilé rẹ̀. Orúkọ mìíràn tí wọ́n tún ń pè gan ni àgánrándì tàbí kẹ́ranmọ́jalé. Títí ìgbà míì tẹ́tùjọ máa pàdé wa lórí ìkànnì yìí náà ni, ẹ follow mi, ẹ like, ẹ share, nítorí pé mo sì ní àwọn nǹkan tó pọ̀ tí wọ́n ó sì tún fi tó yín létí láìpẹ́ yìí jọjọ. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀. Ó kọ́lé jọ, ó sì tún kọ́ ààsẹ̀ jọ. Kí ni Yorùbá ń pè ní ààsẹ̀? Ààsẹ̀ ní ilẹ̀kùn kékeré kan tí a máa ń fi sí iwájú ilẹ̀kùn nígbà tí a bá kan ilẹ̀kùn tán. Ilẹ̀kùn kékeré tí a tún wá kàn tẹ̀lé, òun ni à ń pè ní ààsẹ̀. Báwo ni ó ṣe di nǹkan tí Yorùbá ń sọ pé ó kọ́lé jọ, ó sì tún ká àsè jọ? Ẹ máa wò pé kí ni ìtumọ̀ ilẹ̀kùn kékeré yìí. Ní ayé àtijọ́, tí a bá fẹ́ kọ́lé, èèyàn máa ń fọwọ́ jurí kọ́lé. Nìyẹn ni pé kì í ṣe pé ó rọrùn láti kọ́lé bẹ́ẹ̀, kì í ṣe ilé ẹyẹ. Nígbà téèyàn bá wá kọ́lé tán, a ti fi ilẹ̀kùn sí ẹnu ọ̀nà kọ̀ọ̀kan ogun. Ẹni tó bá wá kọ́lé tí ó fi ilẹ̀kùn sí ẹnu ọ̀nà rẹ̀, nígbà tí ó fi ilẹ̀kùn sẹ́nu ọ̀nà rẹ̀ tán, ó sì tún ráyè láti tún wá fi ilẹ̀kùn kékeré kan sí ẹnu ọ̀nà, nítorí pé tá a bá ṣílẹ̀kùn ńlá kalẹ̀ lẹ̀, á wá ti kékeré náà kí afẹ́fẹ́ lè máa wọlé. Ìdí tí wọ́n fi fi kékeré yìí sí ni pé kí ẹran má lè wọlé, àwọn ewúrẹ́ tàbí adìyẹ tàbí àwọn nǹkan míì tó lè máa dà wá láàmú ni wọ́n ṣe máa ń fi ilẹ̀kùn kékeré yìí náà sí. Ẹni tí ò tiẹ̀ tí ì rówó kan ilẹ̀kùn ńlá, ṣé òun ni yóò tún máa kan ilẹ̀kùn kékeré? Ẹni tí ó bá wá kan ilẹ̀kùn ńlá tó tún fi kékeré sí ni a ó sọ wípé à, èyí mọ̀ lówó dání o, ó kọ́lé jọ, ó sì tún ká àṣẹ sí. Ìyẹn ni pé àṣẹ yìí ni ilẹ̀kùn kékeré tó dàbí ilẹ̀kùn tí ó ń lé àwọn ẹran sá sẹ́yìn tí wọn ò fi ní lè wọ ilé là ń pè ní àṣẹ. Ẹni tó bá lówó dání ni wọ́n máa ń fi èyí sí ilé rẹ̀. Orúkọ mìíràn tí wọ́n tún ń pè gan ni àgánrándì tàbí kẹ́ranmọ́jalé. Títí ìgbà míì tẹ́tùjọ máa pàdé wa lórí ìkànnì yìí náà ni, ẹ follow mi, ẹ like, ẹ share, nítorí pé mo sì ní àwọn nǹkan tó pọ̀ tí wọ́n ó sì tún fi tó yín létí láìpẹ́ yìí jọjọ. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.